Jẹ́ pé wọ́n jíyàn gbé lọ́wọ́lọ́wọ́ báyìí láyé sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi bàbá mi Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, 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 ẹ bá wa fún wọn ní ààyè, ẹ bá wa fún wọn ní mercy láti wá sílé, láti wá bá wa gbèjà ọmọ Yorùbá tó ṣe ń continue ẹ̀ lọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó ṣe ń jínigbé yìí ti pọ̀ jù nílẹ̀ Yorùbá. Èmi mọ̀ pé tọmọdé yẹn wọ́n bá wọlé, ewòrò á wọnú gbó lọ, ewòrò á sá lọ. Ẹjọ́ sí ewòrò lè kojú Àmọ̀tẹ́kùn? Ẹkùn dé, ẹni kájá dúró. Ta ni wọ́n níwájú ta ni? Ẹ jẹ́ sọ fún yín, bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu, ẹ dákun, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ kí olóyè Sunday Igboho kó wá túlù ẹ̀ ṣe. Ẹ jẹ́ kí Nnamdi Kanu kó wá túlù ẹ̀ ṣe. Ẹ jẹ́ kí gbogbo wọn padà sáàyè wọn. Ibi tẹ́ ẹ̀ tí wọ́n mọ̀, òun kọ́ lọ́rọ̀ ajé yín.
No, ẹ̀yin kọ́, ẹni sùn.
Gbogbo ibi tẹ́ ẹ̀ tí wọ́n mọ̀ yẹn, òun kọ́ ni ọ̀nà àbáyọ.
Ẹ bá ń gbé dání wa.
Ibi tẹ́ ẹ̀ tí wọ́n mọ̀ yẹn, òun kọ́ ni ọmọ onílé ẹ̀wà lẹ̀ sí ìrìn àjò tí Sunday Igboho. Kí ló ṣe gangan? Nítorí pé ó pèpè fún ọmọ Yorùbá, ó jà fún ilẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ, ó lówó, ó lọ́lá, ó nífọ̀, ó nìkan náà nínú Nàìjíríà yìí, kò sẹ́ni tí ó mọ̀ Ìgbòho Òòṣà.
Ó bàbá Dámilọ́lá.
Owó bàbá Dámì, ó fi ọmọ sílẹ̀, ó faya sílẹ̀, ó fi dúkìá sílẹ̀. Ó wá rí i pé wọ́n pa àwọn ọmọ Yorùbá, ó rí i pé yà ń jẹ ọmọ Yorùbá, ó wá fi nǹkan ní ẹ̀ sílẹ̀. Ó ní pé òun fẹ́ jàjà fún ọmọ ìyá òun, òun fẹ́ jàjà fún ọmọ bàbá òun, pé ilẹ̀ bàbá òun ò gbúdọ̀ bàjẹ́, ilẹ̀ ìyá òun ò gbúdọ̀ bàjẹ́. Ẹ wá, ẹ̀yin ọmọ Yorùbá kan náà lẹ wá sọ̀tẹ̀ rẹ̀. Torí ẹ̀ ní àwa ṣe ń pariwo eléyìí. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ọ̀nà àbáyọ tá a lè gbà, òun náà ní ọ̀nà àbáyọ, ọ̀nà ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Yorùbá nation.
No going back.
Ẹ gbọ́ ni ọ̀rọ̀ táwa sọ yìí, ó ṣe pàtàkì. Rice ti wọ́n. Àní mo sọ pé àsámẹ́gun náà rà ní Agége, àsámẹ́gun náà sè sínú ọbẹ̀ nísìn. Àti rẹran lọ́jà, 5,000 kérésì ọbẹ̀ mọ́, 1,000 sí ra ta lọ́jà mọ́, àtẹ̀lé ló fẹ́ rà. Gbogbo àwọn nǹkan yìí làwọn fi ń kéde. Ẹ jọ̀ọ́, gbogbo wa, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti oníṣẹ̀ṣe, Yorùbá kan lájọ ń sọ, òun lájọ sọ lẹ́nu. Ẹ jẹ́ ká jà fún ilẹ̀ Yorùbá. Ọ̀nà àbáyọ náà nìyẹn. Ọmọ ìyá kan ní gbogbo wa. Torí ẹ̀ gbogbo nǹkan ti wọ́n. Ọ̀nà àbáyọ ni ká dúró lórílẹ̀‐èdè Yorùbá, kí Haúsá lọ lọ́tọ̀, kí Yíbò lọ lọ́tọ̀, kí Yorùbá náà dá dúró. Ọ̀nà kan tí mo mọ̀ tí a lè gbà nìyẹn. Ọ̀nà yìí kan ni ó ṣe pàtàkì fún wa. Tí mo bá fẹ́ lọlẹ̀ Haúsá, kí n lọ gba visa láti lọlẹ̀ Haúsá. Tí mo bá fẹ́ lọlẹ̀ Yíbò, kí n gba visa láti lọlẹ̀ Yíbò. Ní kó kálukú máa ṣe kó máa dálé tẹ́lẹ̀ ní ìlú tó bá wù ú, tó bá ti níwèé ìgbé tó lè ti wà register jọ ṣe ní another country, kò síjà tó kọ́ lọ́wọ́ bá kó ṣàánú fún wa. Ọ̀nà kan tá a lè gbà nìyẹn. Gbogbo ọmọ Yorùbá tí ẹ bá wà ní agbègbè yìí, mo rọ̀ wá, mo bẹ̀ wá láti parapọ̀ mọ́ wa ní ààyè yìí, láti ṣe ìkéde, láti ka orin orílẹ̀-èdè wa, láti rí i pé a tẹ̀síwájú nínú orin orílẹ̀-èdè wa. Mo fẹ́ kí gbogbo wa pátápátá ká súnmọ́ bí láti gbé orin orílẹ̀-èdè wa lárugẹ. Gbogbo ìwọ tí o bá wà tó tẹ̀lé wa, ẹ sún síbí, ẹ jẹ́ kí a jọ parapọ̀ láti ka orin orílẹ̀-èdè wa. Òun ló ṣe pàtàkì fún wa, gbogbo wa pátápátá. Ìjẹta ti kó lórí ibi táwa àwọn èèyàn yìí kù lẹ́yìn. Ọ̀nà àbáyọ tí a lè gbà, ọ̀nà àbáyọ tí a lè tọ̀, òun náà ni orílẹ̀-èdè Yorùbá. Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Mo kí gbogbo wa nínú ọjà. Atajèrè arajèrè a máa dé bá wa o. Gbogbo ibi tí gbogbo wa ti ń rówó tí à ń ná, à ní wówó tí o. Ọwọ́ méjì tá à ń tẹ́ ta fi ń gbàdúrà, ta fi ń pawó, à ní fi gbọ́mọ sí o.
Ìwọ tó bá sàmì àdúrà, á rí bí àṣẹ bẹ́ẹ̀ fún ẹ o. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, mo ní ọwọ́ méjì tá a fi ń gbàdúrà, tá a fi ń gba owó, àní fi gbọ́mọ sí i.
Àṣẹ.
Àsìkò tá a wà yìí, àsìkò tí a fẹ́ ka orin orílẹ̀-èdè wa ni. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká dúró wámúwámú, ẹ jẹ́ ká dúró bí akọni, ẹ jẹ́ ká dúró bí ọmọ ọkọ, ẹ jẹ́ ká dúró bí ọmọ ìyá láti ka orin orílẹ̀-èdè wa. One, two, go.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ̀kẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Orílẹ̀-èdè Yorùbá. Mo tún kí gbogbo wa nínú ọjà bí a ṣe ń wọlé dé. Gbogbo wa, àwọn ọmọ Yorùbá, kò sí ọ̀nà àbáyọ. Oúnjẹ tí wọ́n, ata tí wọ́n, gàrí tí wọ́n, epo tí wọ́n. Irú orílẹ̀-èdè wo la wà yìí gangan? Orílẹ̀-èdè 419. Orílẹ̀-èdè wo la wà yìí? Tí orílẹ̀-èdè tí èso ọ̀nà àbáyọ. Àwa yìí ó ti sú wa. Oúnjẹ tí
Ẹ jẹ́ kí kálukú lọ ń lọ ẹ̀. Ẹ jẹ́ ká wò ó, tá a bá wo ₦100 tó wà lọ́wọ́ mi yìí, láti 1914 ni wọ́n ti so wá pọ̀, ni wọ́n dẹ̀ sọ sínú bíbẹ̀ fúnra ara wọn wípé tó wá máa fi di 2014, kálukú máa lọ nílùú ẹ̀. Àmọ́ ńgbà tó di báyìí, wọ́n wò ó wípé ní àwọn ò lè jẹ́ ká lọ mọ́. Nítorí kíni? Nítorí ìbàjẹ́ tó ń rí ṣe, nítorí olè tó ń rí jà láàrin wa, nítorí gbogbo nǹkan mèremère tí wọ́n ń kó nílẹ̀ wa. Ẹ jẹ́ ká lọ wò ó, kí ni Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà? Gbogbo ọrọ̀ tí Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà, èyí tó jẹ́ 90% ẹ̀, ilẹ̀ Yorùbá ló wà. Ẹ jẹ́ ká lọ wò ó dáadáa. Láyé àwọn bàbá wa Awólọ́wọ̀, ẹ wo epo tẹ́ ń sọ pé wọ́n ń sìn, òun kọ́ là ń lò tó fi ń sọ̀rọ̀ ajé ńgbà yẹn. A ní kòkó, a ní rọ́bà, a ní ohun mèremère bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a ní gold, a ní ohun mèremère nílẹ̀ wa. Kí ló wá dé tó jẹ́ sí wípé ní wọ́n so wá mọ́lẹ̀, wọn ò fẹ́ ká lọ? Ṣé túláàsì ni ká mú ẹkùn àtajá àti ẹran ká so wọ́n papọ̀? Ṣó lè work ni? Kò lè work, kò lè work. Ohun tó jẹ́ the best thing tó lè jẹ́ kí kálukú lọ ní mẹ́lọmẹ́lọ, tó lè jẹ́ kí nǹkan kó rọrùn, òun ni kí kálukú kó lọ́ lọ wọn. Ẹ jẹ́ Yíbò lọ ń tiẹ̀, ohun tó jẹ́ ohun lẹ̀ wọn, ẹ jẹ́ kó máa lò ó fúnlẹ̀ wọn. Ẹ jẹ́ káwúsá lọ, ohun tó jẹ́ ohun lẹ̀ wọn, ẹ jẹ́ kó máa lò ó fúnlẹ̀ wọn. Àwa Yorùbá, gbogbo ohun tó lòun fún wa, ẹ jẹ́ káwa náà lò fúnlẹ̀ wa kó lè wúlò fún oníkálukú. Àlẹ́ Yíbò, àní kó má wá sílùú wa tó bá ti níwèé ìgbélùú. Àlẹ́ Haúsá kó má wá sílùú wa tó bá ti níwèé ìgbélùú. Gẹ́gẹ́ bóyá já sí wípé dàwa náà ń lọ sílùú òyìnbó láti lọ gbé bẹ́ẹ̀, tó já sí pé ní ìwé wa la fi ń gbé bẹ́ẹ̀, àléyàn kankan bọ̀. Ohun tó máa wà ń bẹ̀ ni pé ní kán ṣèlú wọn, káwa náà ṣèlú wa. Tó bá fẹ́ dá company sílùú wa, àbọ̀ fẹ́ ní ohun tó fẹ́ bá wa ṣe, wọ́n máa ní láti níwèé gbẹ́lú. Ìhun tá à ń béèrè fún leléyìí. Ẹ wo bàbá wa Tinubu tó wà lórí ibẹ̀, kò ń ṣe problem tiwọn náà, àwọn náà bá ń bẹ̀ bẹ́ẹ̀ ni. Tá bá dẹ̀ continue báyìí, kódà èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tó bá gbé mi náà sórí ibẹ̀, kò lè dá, kò lè work, kò ń ṣèpè. Tó bá kóòdù bàbá Tinubu àbí Awólọ́wọ̀ tó ń ṣèjọba ń gbà yẹn, tó bá gbé àwọn gan sórí ẹ̀ lẹ́yìn, kò lè dá a mọ́. Solution ni pé kí ẹ jẹ́ kálukú lọ lọ. Yorùbá Nation.
Yorùbá Nation.
Yorùbá nation. Yorùbá nation. Ìgbòho. Ìgbòho. Ìgbòho.
Wọ́n ní àwọn ariwo làwọn ń gbọ́, àwọn gbọ́ nǹkan tá à ń sọ. Ok, gbọ́dọ̀ mi jẹ́ kí ariwo yẹn kó ló wà káwọn lè gbọ́.
Ẹ̀kọ́ kárí bàbá. Ìgbòho làwọn tẹ̀lé o.
Ìgbòho lẹ tẹ̀lé.
Ìgbòho la tẹ̀lé o.
Ẹ Yorùbá nation. Yorùbá nation no going back.
Ẹ̀ṣẹ̀ ẹ̀ òòṣà.
Ìgbòho òòṣà. Ìdí tí Ìgbòho fi jáde ni wípé ní 1914 oná kó wa papọ̀, Haúsá, Yíbò àti Yorùbá. Wọ́n kó wa papọ̀ ní 1914. Wọ́n wá ló máa expire ní 2014. Tẹ́ bá dẹ̀ wò láti 2014 yẹn, ó dàbí ọbẹ̀ ẹ̀gúsí tíyàn sè ní. Tó bá ti wá bàjẹ́, kán wá ní kíyàn máa rìwọ́ ọmọ yẹn. Ẹ̀yẹn ṣé yẹn lè jẹ mọ́? Ó ti bàjẹ́, nǹkan tó bá ti bàjẹ́ ti bàjẹ́. Kọ́ lọ gbé àwọn tó wà ní Europe wá kán wá tún Nàìjíríà ṣe. Kò sí nǹkan tó fẹ́ dà fún wa. Ó lágbára pé bàbá àgbò wa sọ fún wa ní 2023 pé ẹ má jà ṣe, ẹ má yàgbá, ẹ jẹ́ kó kálukú máa lọ. Wọ́n ti bàjẹ́ Nàìjíríà jẹ́, wọ́n ti ṣe gba ìgbà tí wọ́n gbọ́, wọ́n fẹ́ lọ pa olóyè Sunday Igboho wọlé. Ayọ̀ kígbe, aṣọ tó gba àwọn èèyàn pé ẹ̀yin náà wò lórí ẹlòmíì ò lè jẹ èlùbọ́ ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹlòmíì wáyé èlùbọ́ white gan àti wá di pé láìsí tàtún má lè ẹ̀wà náà ó ti wọ́n.
Àárẹ̀ wa kì í ká ní 3,000.
Mo mọ ẹgbẹ́ yìí bàbá wa àtẹ̀yìn ìyá wa tẹ̀ wá níbà ìgbà tó máa bá wọlé sí lọ́jọ́ Monday, ọ̀pọ̀lọpọ̀ yín máa kókun mọ́ bàbá ọkùnrin lọ́rùn. Ọkùnrin lọ́kọ́ ló wá bá wa fà o. Ní orílẹ̀-èdè Nàìjíríà ló bá wa fà. Níjọ́ lẹ́nu ní fún bàbá ẹ̀ lówó, níjọ́ lẹ́nu fún ìyá ẹ̀ lówó. Kí ló kọ́ òjú wípé owó tó wà lọ́wọ́ ẹ̀?
Na so. If we separate now, I can go to Igbo land, come and do my business.
That's the only solution
I go collect my paper. I go enter, do my business. I go come out. You now, if you get any business you wan do for Yoruba land here, I can ask you, can I ask you a question? How many years you have been in Lagos here now? 20 something years. You see now, if we separate now, nobody can pursue you. If you like, you can be in the Yoruba land here. But you go collect normal duty.
Yes.
Yeah?
Yes.
And we be doing your business and you go dey look comfortable. That's what we are
Good job.
telling our people now.
Good job.
Enough is enough.
Enough is enough.
The fearing is too much.
It's too much.
We no dey fear again. No more fearing.
Up you.
Biafra must stand. Yorùbá nation must stand. Yorùbá nation must stand.
Arewa must stand. Let everybody be in own land. Make una dey do business. Now you can go to Cotonou to go and do business. Or you go just collect your laissez-passer. Do your business, you come out.
Yes.
If I want to come in Yoruba land, yeah, if you want to come Yoruba land, you go collect paper.
Yes.
You go do your business, you go go to your land.
Yes.
Back.
God bless you.
Bambashi.
Good job.
Ba wahala.
Good job. Good job.
Peacefully. That's why we come to talk out to our people in market here. My mom, do you understand me very well?
Peaceful one o. Peaceful
No, peaceful one. No fighting, ma. Thank you very much. God bless you.
Kí lọ́nà àbáyọ ní wípé kó kálukú dá dúró, kí Yorùbá lọ lọ́tọ̀, Haúsá lọ lọ́tọ̀, kí Yíbò lọ lọ́tọ̀. Tó àwọn ọmọ bí ogun tó ń jà wá gangan, ilẹ̀ Nàìjíríà ti bàjẹ́, ìdúró pé ọbẹ̀ ẹ̀gúsí tó ti bàjẹ́, àbọ̀lẹ̀ tó sè tó ti bàjẹ́. Ó wá sọ pé bẹ́ẹ̀ fẹ́ tún wá wọn rìwọ́n mọ̀ lọ́wọ́ the time. Ó máa fún wa ní the same taste tó ti bàjẹ́ náà ni. So kò sẹ́ńtẹ̀ lè lọ gbé wá tó lè fún Nàìjíríà ṣe. Èmi kọ́ lọ́nà tó lè bá wa ṣe. But nǹkan tá a fẹ́ ni pé wọ́n lè pè at any time pé ṣé Yorùbá lè fẹ́ ni àbí Yorùbá sí orílẹ̀-èdè Nàìjíríà lè fẹ́. Ọ̀dọ̀ káwọ́ jáde láti wá ṣe ìpolówó fún wípé orílẹ̀-èdè Yorùbá ó ní kí ẹ má jà fún, ó ní ọ̀nà àbáyọ.
Ẹlẹ́jà fún wa, ẹlẹ́gbẹ̀tọ̀ wa.
No, eléyìí yàtọ̀, ó jà fún president of Nigeria ni. Orílẹ̀-èdè Yorùbá tó wọ́n ní pé kí Yorùbá dá dúró,
Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Koiki Media bring the world closer to your doorstep today being 5th of September 2024. Ibi tá a wà yìí ní Àlímọ̀ṣọ́ ní ìlú Èkó, nípínlẹ̀ Èkó, ìtàmọ̀ sí Lagos State, ibi tí a ti ń polówó ìyìn rere ti Yorùbá Nation fún àwọn èèyàn wa láti mọ̀ nípa àṣà wa, ìṣe wa àti ohun tí a ní láti dá dúró pé ìyà yìí pọ̀ jù.
A ní ìdàtí ka orin orílẹ̀-èdè Yorùbá nínú ọjà tí a wà yìí.
Ó ṣe pàtàkì fún gbogbo wa láti jẹ́ kí gbogbo wa mọ̀ yìí pé àti àwọn tó wà nínú ọjà wípé ọ̀nà àbáyọ tí a lè gbà òun náà ni kó kálukú máa lọ sí ilé ẹ̀.
Ló mú tọ kámẹ́rà yẹn, ló bẹ́ẹ̀ ṣe kámẹ́rà.
Orílẹ̀-èdè Yorùbá ní ọ̀nà àbáyọ fún gbogbo ọmọ Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀sùn sí bí anígbà tí ká orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè wa òun la fẹ́ kà ní ìbí báyìí.
Adéyẹmọ Ìgbòho ó ti ń pariwo tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ tó yẹ pé àfẹ́.
Ẹ má jẹ́ kí olóṣèlú kankan, àwọn ọlọ́jẹ̀lú kan tó tẹ anybody mọ́. Wọ́n á ní kẹ́ má sí ọjà ẹni tí ò bá tẹ̀ka fún APC, ẹni tí ò bá tẹ̀ka fún PDP. Ẹ máa gbọ́wọ́ kan lórí báwọn ló wà ń bẹ̀. Ó ti kàn yín báyìí.
Àwọn ò ń pín owó.
Àwa ló kàn, ó ti kàn yín báyìí. Bàbá ló wà bẹ́ẹ̀, bàbá jẹ́ kí bàbá ti wọlé, bàbá ti kúrò. Ẹ wá lọ bá mi bá bàbá yìí. Ó ń pè. Ó ẹ̀sùn mọ́, ẹ̀sùn mọ́. Ọ̀nà àbáyọ, ọ̀nà tí a lè gbà, ọ̀nà orin, ọ̀nà tó jẹ́ pé òun náà lọ́nà lànà fún gbogbo ọmọ ọkọ ọmọ Yorùbá, òun náà ní orílẹ̀-èdè Yorùbá. Gbogbo nǹkan tí a lè ṣe, ọ̀nà tí a lè gbà, òun náà ní ká kúrò lóko ẹrú. Gbogbo ìyá lọ́jà, bàbá lọ́jà, ẹ yé borí àwọn ọmọ Yorùbá gbà kan mọ́. Ẹ yé borí wa rúgbó.
Ẹ wo iye tó ń ta ata. Ẹ wo gbogbo ẹ̀ kọ́ ló ń ṣàánú wa.
Gbogbo kò tẹ́ ẹ wà lẹ́yìn. Ẹnìkan wà ń bẹ̀ tẹ́lẹ̀ o. Gbogbo kò tẹ́ ẹ wà lẹ́yìn. Ẹnìkan ti ṣe rí lánàá o. Ẹnìkan ṣe rí ìjẹta. Ẹ wá torí pé ń pàṣẹ látòkè. Ẹni wípé dandan dandan ẹ̀nà àti ká bá Nàìjíríà kú. Àwa ti kúrò nínú Nàìjíríà. Àwọn ò sọ ọmọ Nàìjíríà. Torí mi sí nílùú Nàìjíríà. Mi sí ní Niger State. Mi sí Niger State. Niger area. Mi sí ń bẹ̀. Ilẹ̀ Yorùbá mo wà. Ṣé rí, mo ní àyè láti gba passport tèmi kí n lọ sílẹ̀ Haúsá láti lọ dá business sílẹ̀. Kí Haúsá tó gba passport nílùú bàbá rẹ̀ kó tó wá sínú ìlú yìí, ó lè wá dálẹ̀ sẹ́lẹ̀ ń bíbà yìí. Kó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó kálukú lo òfin ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Òun ni pàtàkì fún wa láti jẹ́ pé ká mọ̀. Tí mo bá fẹ́ lọlẹ̀ Yíbò, màá ní passport, màá gba visa láti lọlẹ̀ Yíbò láti lọ ṣe business. Kó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Màá wá mú ẹran, ẹ mú ajá, ẹ tún wá mú adìẹ, ẹ wá tì mọ́nú yàrá kan, ẹ jọ só lè ṣe nǹkan tó easy ni.
Ọ̀rọ̀ yẹn ò ní lè wọ̀.
Kò yé mi o. Kí Haúsá kó dá dúró, kí wọ́n máa sọ̀rọ̀ ajé wọn, kí Yíbò dá dúró, kí Yorùbá dá dúró. Ẹ jọ gbogbo àwọn fún àwọn ajínigbé bí wọ́n ti pààyàn lọ́tún tí wọ́n pààyàn lọ́sì, kódà ẹ rí kankan ṣe sí i. Àrò gọ́ọ̀mẹ̀ntì, àrò bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ má ronú mọ́, ẹ má ronú lórí ọ̀rọ̀ yìí. Ẹ bá wa tọwọ́ bọ̀wé, ẹ pé wa lọ́tọ̀ọ̀tọ̀. Àwa kò fẹ́ ríjọ́ àbí kí náà pè àbí kí náà ní wọ́n fẹ́ padà sí.
Aluka Anthem àwọn kan nísìnyí.
Regional government. Ó yá, gbogbo ẹgbẹ́ pátápátá, ẹ jẹ́ ká dúró papọ̀.
Ṣèjọ́.
Abẹ́kọrin orílẹ̀-èdè.
Oya.
Ó yá, ẹ dúró wá mú wá mú.
Ẹnu kí ni ẹnu ẹnu again.
Ẹ fi sọkọ́tò. Ó yá, ẹ jẹ́ ká fi bọ̀ ìsọkọ́tò. Abẹ́ka orin orílẹ̀-èdè wa.
Oya.
Orin orílẹ̀-èdè wa ó ṣe pàtàkì fún wa. Ó yá.
Ẹni sọ̀rọ̀.
One, two, go. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé má ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ̀kẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni Orílẹ̀-èdè Yorùbá.
Ìgbòho!
Òòṣà!
Ìgbòho!
Òòṣà!
Ìgbòho!
Òòṣà! Mo fà àsìkò yìí kí bàbá mi Professor Banji Akíntóyè, bàbá àgbàlagbà, àlàáfíà tó péye, Ọlọ́run bá mi jogún ẹ̀ fún yín. Ẹ̀mí gígùn tó péye, Ọlọ́run bá mi jogún ẹ̀ fún yín. Mo wá fi ọlá yín tọrọ fún bàbá mi, ẹ̀mí mi, ọkàn mi, adé orí wa, kábíyèsí, òkò owó bàbá dámì, Ìgbòho òòṣà, ọmọ aládìkún.
Ọkọ̀ wa, adé orí wa, Ìgbòho, Ọmọ aládìkún.
Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ọba, ọba tó láyé, á bá mi wà pẹ̀lú yín. Múnimúni ayé kò ní mú yín, panipani ayé wọn ò ní rí yín pa.
Tó bá ń padà bọ̀.
Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ní ìṣubú yín lòun wá nínú ayé, á máa fọwọ́ ara ẹ̀ sí rẹ̀.
Àṣẹ.
Ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o.
Òòṣà. Àṣẹ.
Ò ní ṣìṣe nú ayé.
Àṣẹ.
Owó baba dámì, àwa tá a nífẹ̀ẹ́ rẹ jáde, a dẹ̀ dúró tì ẹ́. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tó ń ṣe lọ, òun làwa ń tẹ̀síwájú. Ìgbòho Owó baba dámì káre.
Òòṣà.
Náà ọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni, a máa já máa gbà á, a máa já máa gbà á, a máa gbòmìnira ni.
Òmìnira la máa gbà. Tá a bá jà lè gbà á. Bẹ́ẹ̀ ni ohun ni bẹ́ẹ̀ ni a ti ṣe tẹ́lẹ̀. A máa gbà á. A máa gbà á wa bẹ́ẹ̀ ni a máa gbà á. Kó lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi.
Àfẹ́ gbé jíjà ṣùgbọ́n tó bá gbé jíjà.
Bàbá gbọ́dọ̀ wàhálà ti pọ̀ jù, a máa gbé.
Kí ni Nàìjíríà mi bí?
Ó yẹ.
Mo kí wa lẹ́ẹ̀kan sí i, a ní ọ̀nà méjì tí a lè gbà ju orílẹ̀-èdè olómìnira lọ. Mo tún rọ bàbá Bọ́lá Ahmed Tinubu kó bá wa fi brọ́dà wa Nnamdi Kanu kó fi sílẹ̀. Kí búra Biafra kan lọ lọ́tọ̀, Yorùbá kan lọ lọ́tọ̀, Haúsá kí wọ́n lọ lọ́sọ̀.
Bẹ́ẹ̀ ni o. Ẹ fi Nnamdi Kanu
Èmi ò mọ̀kọ́tọ̀ yìí pé mi àwọn Haúsá ò bá ṣe wàá pínra wọn sí márùn kọ̀ọ̀kan mi.
Ní òkò wa.
Ọ̀ kí wọ́n lọ lọ́tọ̀. Gbogbo kálukú à ní pé àbára wa ṣe o. Ẹ lè wá dálé sẹ́lẹ̀ síbí tẹ bá ti níwèé ìgbélú, tẹ̀dẹ̀ ní kíkẹ́ ẹ̀dẹ̀ ní gbogbo àwọn permission tó yẹ ká ẹ gbà. Àwa náà lè wá sílùú yín nígbà táwa náà bá ti ní permission tó yẹ ká gbà. Ata tí wọ́n, epo tí wọ́n, kò sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. Nàìjíríà ti expire láti 1914 amalgamation, ó ti expire láti 2014. Ìwọ tó bá ní ₦100 lọ́wọ́, ẹ mú jáde tẹ bá fẹ́ mú ọ̀kan tí à ń sọ. Nígbà tí àwọn òyìnbó so wá pọ̀, that's 1914 ni òyìnbó so wá pọ̀ nígbà náà lọ́hùn tí wọ́n pè wá ní tọkọ-tìyàwó. Wọ́n dẹ̀ níta bá pé 100 ọdún, àbí bẹ́ẹ̀ ni, 100 ọdún, that's 100 years. Pé tí ìgbépọ̀ wa tí ò bá ti papọ̀, ó kálukú lọ́ọ̀ lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá wa Goodluck, ìgbà tí wọ́n wà ní orí ipò, wọ́n ṣe ₦100, wọ́n tó tẹ̀ jáde. Ẹ lọ wo náà, bàbá wa Goodluck rán wa létí pé 1914, tí wọ́n bá ti di 2014, tí wọ́n bá ti di 2014, tí ẹ bá ti wo inú ẹ̀, ẹ lọ wò ó. Ìjọ ìlà pé 2014 ni a pé 100 years. Ìgbéyàwó wa kò lè wọ̀, ó kálukú lè lọ. Ẹ lọ wo nínú àwọn lọ́wọ́ yìí. Ẹ máa bá ó tọrọ, ó korò. Ẹ jẹ́ kó kálukú máa lọ.
Ẹ jẹ́ á lọ 100 naira tó wà lọ́wọ́ wa.
Àkọsílẹ̀ rẹ̀ wà nínú ìwé
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àbáyíjà, kí ló ṣẹlẹ̀? Kò sí wàhálà, kí ló wá ṣẹlẹ̀?
Àwọn òṣèlú àwa náà òṣèlú Ẹ̀gbá làwa náà. Ó rò pé àwọn olóṣèlú.
Ẹ jẹ́ ìgbọ́ àjọ panupọ̀ ká ní ká máa ká lọ afẹ́ lọ ní ká fẹ́
Orí solution a fẹ́ béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà àti
solution
Bá gbé plane lẹ́ àlọ́ sábùjá. Bẹ́ẹ̀ni.
Wọ́n tó bá dé stage kan, àwọn náà ni wọ́n máa kọ́ ìjẹ́ ìgbọ́ báwo ló ṣe ń lọ nínú
Jẹkújẹ tẹ̀
Ẹ fún mi gbà.
Wọ́n fi mèkì owó. A ní many refinery lọ́dọ̀ wa.
Ẹ̀yin ìyàwó ẹ̀ dìde.
Biafra and Yorùbá nation.
Ìyá à ń lọ, àwọn náà ti tó.
Wọ́n mọ báwo ni ìlú ṣe rí nígbà yẹn àti bó ṣe rí ìsìn.
Ẹ ṣe àgbà
Wọ́n mọ bó ṣe báwo ló ṣe rí nígbà yẹn àti bó ṣe rí ìsìn. Ṣe rí nǹkan tí a ní láti understand ní wípé Nàìjíríà tó ń pè wá yẹn gbọ́dọ̀ Nàìjíríà ní wá lóòótọ́.
Ẹ nà.
Ọmọ Ìjẹ̀bú bárakú ìyá mi àti bàbá
Ṣé bá máa padà sí lẹ́sìn tàbí wọ́n sọ fún ẹgbẹ́ tó wọ̀ yìí pé sẹ́ńtúrì mélòó làwọn ọ̀nà bàbá yìí ti ń bọ̀ ní Ìjẹ̀bú yìí? Sẹ́ńtúrì mélòó làwọn ọ̀nà Ìgbò ti ń bọ̀? Láwọn ìyá mi yìí sì àwọn bàbá wọn ní fásọ̀hún. Ìlú wo ni wọ́n wà? Ẹ̀ lè bá lọ́ba láǹfààní láti lọ sí wọn lórí sàárè ní wípé ẹgbọ́ ìlú wo ló ń jẹ́ Nàìjíríà? Àwọn bàbá yìí ò lè mọ̀ ọ́. Torí kò tí ì sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà gbà yẹn. Nàìjíríà táwọn wò yìí, company ló jẹ́ fún àwọn British tí àwọn fi ń mèkì owó, tó dẹ̀ fi ń finance ìlú tiwọn, táwọn fi ń gbégbé ayé rọrùn. Àwọn táwa ní nǹkan yẹn táwọn kó táwọn fi ń finance ìlú wọn yẹn, àwọn ò ní ìgbé ayé rọrùn. Lọ́rọ̀ mi yé ìyá mi, a ní ìdí láti béèrè fún wọn tó jẹ́ ẹ̀tọ́ wa, torí òyìnbó tó jẹ́ British tó tó wá papọ̀ yìí náà, wọ́n ní àǹfààní láti mọ nǹkan tó pọ̀. Wọ́n mọ̀ pé tá a bá ń bá Nàìjíríà lọ tàbí jẹ́ ẹ̀yọ̀kan náà, wọ́n yẹ wá Nàìjíríà yẹn, a lè ní ìlọsíwájú. Ẹgbẹ́ ìyá mi, a lè ní ìlọsíwájú rárá. Àwọn náà wá fi gbèdéke sí, wọ́n fi gbèdéke sí pé tí Nàìjíríà bá ti pé century kan, mo dáńtẹ̀ century kan 100 years, aláǹfààní láti dá dúró ká lọ lọ́tọ̀ọ̀tọ̀ bí òmìnira. Gbogbo àwọn olóṣèlú wa ló wá mọ nǹkan tó tọ́, but ẹ̀rù ń bà wọ́n láti sọ̀rọ̀ because àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń control àwọn náà. Lọ́rọ̀ mi ti yé ìyá mi. Òun ni Jonathan bá wà ní 100 naira tẹ́wọ̀n ẹ bá lọ sí Jonathan ló change 100 naira. Ó bá wà ní síbẹ̀ pé ẹ̀wọ̀n Nàìjíríà ẹ béèrè fún ẹ̀tọ́ yìí, Nàìjíríà ti ẹ̀fáyà o láti 2014.
Free Nnamdi Kanu.
Because àwọn kan ló ń control àwọn náà.
Free Nnamdi Kanu, that's what we are fighting for.
Nǹkan tó bá balẹ̀ ló ń tẹ̀sí.
Nnamdi Kanu must free. That's what we are campaigning for.
God will continue bless.
Báwo làwọn máa
God will continue bless.
Ẹ̀yin lẹ́yìn ẹ̀kọ́ yàrá.
Ìgbà táwọn èèyàn náà fẹ́.
Wọ́n fẹ́ ni wọ́n fẹ́. Kóníkálukú máa lọ́lẹ̀ ni. Nǹkan tá a ní ó tó wa láti lò ní wa bẹ́ẹ̀ ni. Too much, too much, too much, too much.
Movement.
Ìyẹn iṣu. 3 5 ẹyọ kan. Ẹyọ kan.
Ọmọ Èkó gidi ní wọ́n ẹ̀yìn kan ti bí mi tó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàmùdá ó ti sú wa.
Ó ti wà, ó ti wà.
Lagos Island gan akẹ́ àǹkẹ́ ni.
Bẹ́ẹ̀ni. Free Nnamdi Kanu.
Àwọn oúnjẹ olóṣèlú o. Àwọn oúnjẹ olóṣèlú o.
Yorùbá nation. Ilẹ̀ Yorùbá òun ló jọ wá lójú. No going back. Ilẹ̀ Yorùbá ló jọ wá lójú. Kóníkálùkù máa lọ lọ ẹ̀ o, nǹkan ta ní tó wá pín o. Ẹ.
Tó yẹ kẹ́ di so bó irí nìyẹn. So ẹ wà ń bẹ̀. So ẹni ẹ̀jẹ̀ ti gbọ́ àwọn so ẹja tí wọ́n. So kílẹ̀ ẹ̀yin náà wá rí báyìí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́nà tẹ̀jà yìí àwọn akó wa papọ̀ yíbo Haúsá àti
Àwa ni wọ́n ń dóde títì lẹ́yìn. Àwa ni wọ́n ń dóde, ẹ jẹ́ ká lọ.
Ẹ fi sọ́kàn, Yorùbá nation ló lè ṣe.
Òun ló lè ṣe o. We are not a politician o. Àwọn
You know that rubber, sir. Don't do that a mistake. Yeah, we are we know that rubber.
Àwọn Let's go.
It's our government that's killing us. So this one is a very simple thing. You know the share money. So please, because
Tẹ́lẹ̀ ẹ má jẹ́ wá ìgbà kankan àmọ́ pé ló ń pa wá torí ebi bàtà tí wọ́n tó ti wọ́n. Ìjẹ́sẹ̀ lè fi ₦1,000, ₦2,000 sọ̀bẹ̀ inú ilé mọ́? Ìjẹ́sẹ̀ lè ra ráìsì àpò bíi ti tẹ́lẹ̀ mọ́? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní ilé wa láàrin oṣù kan kí n má ra báàgì tó méjì bọ̀. Nísìnyí láì gbà yẹn ni mò ń sọ 25 ni mò ń ra báàgì, mo lè láwọn èèyàn lọ́dọ̀ bọ̀. Nísìnyí ẹjọ́ èló ni báàgì ráìsì? Ó ti lọ sí 80,000, ó lè ti wá 80,000. Ráìsì yìí ń bọ̀ lọ́dẹ̀ thousand. Ìjọba òbí rọ ni ìrọ̀ o. Gbogbo àwọn nǹkan yóò ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ yín láti jẹ́ kí gbogbo yín mọ̀.
We have decided it now. We are not going back.
I check you 1 million times.
Yes. They should free Nnamdi Kanu and let
Not going back.
Yorùbá nation.
That's what we want. That's what we want.
Yorùbá nation.
No going back.
Àti gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ọjà, ẹ kú ọrọ̀ ajé, ṣáṣe wá ṣáṣe wọgbọ́n, ọdún Olódùmarè á dúró tì wá, gbogbo ara máa ní tí wá ṣe, àní bọ́lọ́jà ta, àní bá oníṣẹ́ ṣe, ara jèrè, àtàjèrè fún gbogbo wa, àpamọ́wọ́ owó, àtàjèrè ọjà, àwọn abáyé lálejò nítorí kíni kí ẹ jẹ́ ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ìyà yìí tó, ìyà tó jẹ wá tó, irọ́ náà pa gbogbo ìjọba ẹ̀sán náà ń ṣe lé wa lórí. Lórí irọ́ ni gbogbo ẹ̀. Epo máa wálẹ̀ lórí irọ́, gàrí máa wálẹ̀ lórí irọ́, ráìsì máa wálẹ̀ lórí irọ́. Vanity upon vanity. Ẹ̀rí, enough is enough. Ẹ jẹ́ ká jí gìrì. Tó ti yé wa, gbogbo ẹ̀yà wa nínú ọjà. Ẹ lè ṣọ́ra púpọ̀, ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú mọ́. Ẹ kò sí solution, ẹ jẹ́ ká wá solution fún ara wa. Ẹ jẹ́ ká dá dúró, ká máa dájọba ara wa ṣe. Tí Yorùbá máa ṣèjọba ṣe, Haúsá máa lọ ṣèjọba tiẹ̀, tí Yorùbá máa ṣèjọba tiẹ̀. Kálukú máa ná nìkan síta ní ká máa maintain ẹ̀,
Tí kálukú ní ó tó ṣèlú ẹ̀. Tí Yíbò ní ó tó ṣèlú ẹ̀. Tí Haúsá ní ó tó ṣèlú ẹ̀. Tí Yorùbá táwa náà ní ní ó tó ṣèlú wa. Kò wọ́ọ̀tì mọ́, ẹ jẹ́ kí kálukú wá lọ́ lọ ẹ̀. Ẹ jẹ́ a lọ, ẹ jẹ́ a lọ, yẹ kí gbogbo wa ká pẹnu pọ̀. Kọ́ fi Nnamdi Kanu lẹ̀ káwọn Yíbò lọ. Wọ́n já wa Yorùbá lọ, káwúsá lọ tiẹ̀. Gbogbo ẹ̀wọ̀n ní gbogbo
Mo rọ̀ wá, mo bẹ̀ wá, mọ́tò wá tó, ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú mọ́, ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè wa. Ṣé bó ṣe ń lọ ìṣótẹ́mi àti náà lọ́rùn? Ọmọ ẹlẹ́ran wa wá ń jẹ tuntun, ọmọ aláṣọ wa wà sísà. Ẹ̀rí, enough is enough. Ọba ti fẹ́ lómi rẹ̀ sí ìgbésà kan pẹ̀lú àǹkárá ọ̀pá mẹ́ta, ó ti gbàgbé ọjọ́ làwọn ọmọ ẹ̀. Ẹ kúrò nínú gbogbo rubbish òṣì ní ọlọ́mọ kò síta wá, má fi àjẹ wá. Àbá ọlọ́wọ́ ti sọ pé àwọn ọlọ́mọ jà fúnra wa o. Ẹ jẹ́ ká jà fúnra wa. Ẹ jẹ́ pé ẹ̀rọ ẹ̀kọ́ máa dẹ́rù bà wá. Ẹ̀rù lásán náà ń dẹ́bà wá. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. Àwọn ọ̀dọ́, àwa la nìlú. Ẹ̀rí.
Ẹ wọ́n fún irọ́.
Alukurani ní, ó ní sẹ́yìn lùkọ́ omi, ó ní àdínkù, ó ní àwọn tó bá jẹ́ aṣíwájú, àwọn níbọ̀ yìí ìjọ. Torí ìdí èyí, àwọn tí wọ́n lọ ń hẹ̀dí wa Ipò lórílẹ̀‐èdè, níjọba àbílẹ̀, ní àríwá, àwa gangan la rán wọn ṣẹ́ wọ́n táwọn ti dọ̀gá lé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká bẹ́ǹṣì gbogbo wọn látara pé kí kálukú máa lọ́nlọ́ ẹ̀. Àkókò ti tó o, kí kálukú máa lọ ìlọ títí ẹ̀. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, ká lọ kárí dáa tẹ̀ ṣébi.
Yeah. Ẹ fúnlẹ̀ o. Oya.
Wọ́n máa capture wa.
Ọmọ ẹni ẹ̀yẹ́ máa ẹ continue, wọn máa join wa.
Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, a kí yín, ẹ kú ọrọ̀ ajé o. Ẹ̀yin bọ́dà sí Nàìjíríà, ẹ kú ọrọ̀ ajé, ẹ má ní ṣe o, ẹ má ní kí ṣe o. Àdúrà yẹn máa gbà o, ọjà yẹn máa ta o. Agbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mú ọ̀làdá wọlé wàdà kú wájà lábẹ́ àbí àbí. National anthem.
No rẹ̀, ẹ kọ́ dé, ẹ kọ́ dé. Ẹ máa sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
A kí gbogbo wa, a kí ọkùnrin, a kí obìnrin, a kí ọmọdé nínú ọjà yìí, a dẹ̀ kí àgbàlagbà. Ìwádà wa wá sí ìbà yìí, a wá fún ìpè sí orílẹ̀-èdè Yorùbá. A wá fún ìjàngbara kí kálukú wa ká dá dúró. Àkókò ti tó, ó ti tó gẹ́ báyìí. Ìnira yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká jà fúnra wa, ẹ jẹ́ ká jára wa gbà. Enough is enough. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. A pọ̀ jù wọn lọ. Àwọn ọ̀dọ́ la nílùú. Àwa la rán wọn ṣẹ́. Ẹrú wa ni wọ́n jẹ́. Wọ́n ti fẹ́ dọ̀kọ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká jára wa.
Koiki Media bring the world closer to your doorstep today being 5th of September, of August 2020, 2024, September 2024.
Ìjọba wàhálà, ìjọba tipátipá, wọ́n kàn ń jà fún àpò ara wọn.
We are live at Lagos State, in Alimosho, yeah,
Orí ìdí èyí, àbá tìjà wa o, ọwọ́
where the awareness is taking place, precisely in Ijegun, Alimosho local government ní ìlú Èkó, ní ìpínlẹ̀ Èkó. Yorùbá Nation, no going back. This awareness to the world, this awareness to the people, to let our people know about the amalgamation of 1914 that expired in 2020, 2014, which is the forceful marriage as the last that we can go on our separate way in 2014. The
One, two, three. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ o, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back.
Ẹ tuntun kà again. Another again, again, national anthem again. National anthem again, national anthem again, national anthem, national again.
One, two, three, go.
Iṣẹ́ wa.
Orílẹ̀ ìbí wa.
Kàgbéga,
kàgbéga, kàgbéga fàyè mi. Ìṣọ̀kan àtòmìnira. Àṣìbẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́.
Tóhun tó dára, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Yorùbá nation. Yorùbá nation. Igbó. Igbó. Igbó.
Oya, oya.
Ọ̀gá ni wọ́n ní ká máa padà, wọ́n ní ká máa padà báyìí.
Movement, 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 movement.
A ní láti ṣàwọn flag.
Ẹ a máa ní flag bọ̀, flag bọ̀.
Ẹ flag yẹn ọgbọ́n.
Òòṣà òòṣà ó bàbá dábì lọ́la. No going back, no
Nation.
No going back.
No going back.
Yorùbá nation.
No going back.
Ṣé kí yíbo jẹ́ bí wọ́n ti lọ? I don see I don see I don see I don ready.
Ilé óyá, ilé yá, ilé yá o.
Bàbá ọmọ mi.
Àwọn pictures ẹ̀.
Kò lè bá wa gbọ̀nyanu.
Ẹ̀rọ kẹ́ tó lọ kí máa download kí ni ẹ o. Kí ni tí mo sọ yẹn kí máa download ẹ̀. So màá lè kọ́ yín.
Kò lè bá wa gbọ̀nyanu o. Àwọn olówó gbìyànjú títí. Kò lè bá wa gbọ̀nyanu. Abíọ́lá gbìyànjú títí. Kò lè bá wa gbọ̀nyanu o.
Wọ́n mi létí orin tí mo kọ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ wá bá wa gbọ̀nyanu. Awólọ́wọ̀ kò lè bá wa gbọ̀nyanu o. Kò lè bá wa gbọ̀nyanu. Yorùbá lè mọ̀ ẹ́ ṣe o. Ẹ wá bá wa gbọ̀nyanu. Ilé yá o.
Ilé yá o. Ilé yá o. Ọmọ Olúwa ilé yá. Tí ẹ bá mọ rí ẹ o.
Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Bí a kò bá mọ bí a lè ṣe bóyá padà
Mo lábẹ́ snap yẹn. Mo lábẹ́ snap yẹn. Fóònù ẹ ti kọ́ àbí? Wá yẹn dẹ̀. Ah, ẹ filẹ̀, kò sí wàhálà. Ká máa rí máa snap, máa yà wọn fún mi, máa yà wọn fún mi.
Yorùbá nation! Yorùbá nation!
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá. Òòṣà. Òòṣà.
Yorùbá nation, no going back. Yorùbá nation.
No going back.
Ìgbòho.
Òòṣà.
Ó ní by 40, that's 140 something. Ẹ ti ọ̀la sábẹ́ pé machine máa cut jáde, ó ti yé yín. Ó ní kò cut, that's one.
No going back. God bless you, my brother. God bless you. Yorùbá nation. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa. A kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú àkókò yìí. Ẹ ọ̀dẹ̀ òdùbí gbogbo apáta, Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Ìjẹ́ ìmútiwá ò ní nira o. Ṣùgbọ́n Nàìjíríà ó ti dìlú nira o. Láṣọ wá jáde láti gbogbo agbọ́n àkíyèsí pé kẹ́ ẹ jẹ́ kí gbogbo aká padà sílé. Ká rántí ibi tí a ti ń bá bọ̀. Ẹ wá òbí tá a bá dé báyìí, níbo lèmi àti wá ń bá lọ? Gbogbo apáta, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká dira mú, ká gbára mú, ká fìmọ̀ ṣọ̀kan, kí gbogbo aká padà sílé. Káwùsá lọlẹ̀ Haúsá, bí Ìgbò wà ní Ìgbò, bí Yorùbá wà ní Yorùbá. Gbogbo wọn ọrọ̀ ajé ẹnìkọ̀ọ̀kan wa, ká máa mánéjì ẹ̀, ká máa tún ṣe, ká máa fi gbéra lárugẹ. Àfojú ọ̀nà kan kò sí lórí Nàìjíríà o. Kẹ́yìn náà ti rí bó ṣe ń lọ. Wọ́n ní ìrẹsì máa wálẹ̀, tó ti wálẹ̀ lórí irọ́. Wọ́n lẹ́wà máa wálẹ̀, tó ti wálẹ̀ lórí irọ́. Wọ́n láta máa wálẹ̀, tó ti wálẹ̀ lórí irọ́.
Máa wálẹ̀, tó ti wálẹ̀.
Lórí irọ́.
Ẹ a máa ṣomi fún yín.
À ń fi àkókò ìsọ fún wa pé kò sáyè ẹ̀tàn mọ́. Kò sáyè ẹ̀tàn mọ́. Ẹ jẹ́ ká lùkú wa, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká padà sílé. Ẹ jẹ́ ká jí gìrì. Wọ́n ń dẹ́rù bà wá ni wọ́n tó wa. Akọjú wọn lọ. Àwọn ọ̀dọ́ la nìlú. Àwọn ọ̀dọ́ la nìlú. Ẹ jẹ́ ká jáde. Ẹ jẹ́ ká jáde, ká ṣe alóṣùṣọwọ̀. Ẹ jẹ́ ká bá wọn fà á. Ìyà yìí ti tó. Ó ti tó gẹ́ báyìí. Ó tó gẹ́ ilé ya ọmọ nẹ́fì. Ẹ jẹ́ ká jí gìrì o. Ẹ jẹ́ ká jẹ́ àgbàrá ọ̀rọ̀ ìjọba amúnisìn. Àwọn olè, àwọn olè, àwọn ẹ bá ń gbọ́ àgbà yahoo. Àwọn ìjọba Nàìjíríà náà pè ní àgbà yahoo.
No going back.
Ẹ̀rí, no going back o. Àti wá ṣe tán báyìí. No going back.
Wọ́n lè máa lò mí sùn láì.
Ẹ yà mí fọ́tò Yorùbá nation, èmi kan dúró.
Ẹ bá wa mi sọ.
Yorùbá nation mi dúró tán. Ẹ kó orúkọ ọkọ fún mi pé Yorùbá nation mi dúró tán.
No going back.
Ẹ má bàa mi sọ. Má bàa mi sọ.
Ilé yá.
Ẹ kó orúkọ Yorùbá ní wá Yorùbá nation. Ẹ má tẹ̀lé kí n bọ́ wa lórí ẹ̀.
Yorùbá nìran wa. Yorùbá ló lédè, Yorùbá ló láṣà. Ẹ jẹ́ ká dúró alárugẹ. Ó ti tó kí ẹ báyìí o. Wáyé máa tọ̀ wá mọ́. Ìjọba ẹ̀tọ́ yìí ti pọ̀ jù. Ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà, ọjọ́ ló fẹ́, ọjọ́ ló fẹ́ bẹ̀tà. Ọjọ́ ló fẹ́ bẹ̀tà. Ìgò bẹ̀tà, ìgò bẹ̀tà. When is going to better? Àkókò ti tó, ẹ jẹ́ ká lọ lé o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ lé o. Ẹ jẹ́ ká lọ sílé o. Olúwa dúró tì wá. A máa gbalẹ̀ wa. By fire by force, ilẹ̀ Yorùbá máa dúró. Whether they like or not. Àárẹ̀wá tàwọn Haúsá, Biafra tàwọn Ìgbò. Gbogbo ẹ̀lú. Àwa Yorùbá nation. Ẹ jẹ́ ká dá dúró. Olúwa dúró tì wá o. Àrí tiwa ṣe o. Yorùbá nation.
Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá la fẹ́ o, kò sáyè mọ́ o, kò sáyè ẹ̀tàn mọ́ o. It's time to time.
Owó tá a ti ṣe látàárọ̀ tó bá ti
This is our time.
Ṣùgbọ́n ní WhatsApp ẹ̀ náà.
Ẹ ó wà nínú recycle bin àti àmàjà.
Ẹ tó bá dé sáà.
Àwọn ọ̀rọ̀ kò bóyá àti lọ bẹ̀ tẹ́lẹ̀ wọ́n ò dẹ̀ mọ̀ pé
Ẹ kú jẹ́.
A kí gbogbo ẹ̀yin wa nílé. Ṣé voice yẹn jáde ṣá?
Ó jẹ́ ẹ.
A kí gbogbo ẹ̀yin wa nílé lóko.
Yorùbá nation. Yorùbá nation.
Ẹ kọ́ fún yín ní mic. Ẹ bá
Ẹ bá mú ẹ mú ẹjọ́.
Mic, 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 megaphone. Ẹ gbà ń fẹ́ kó wọnú ẹ̀. Kó lè kó. Ó yá.
A kí wọ́n ti parí. A kí
Ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀. Ó yá.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko, lájò, lẹ́yìn odi, níbikíbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá bá wà káàkiri àgbáyé.
Ẹ bá ń tó sọ lẹ́yìn.
Ẹ jọ̀ọ́, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní diaspora.
Súnmọ́ bí. Pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní diaspora, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín. Ẹ rí wípé a jáde láti ṣe awareness fún ẹ̀yin tí nǹkan tá à ń ṣe tó yé. A nídìí ẹ̀kún yín lọ́pọ̀lọpọ̀ gan o. Kí ni nǹkan tá a nídìí ẹ̀kún yín lé lórí? Òun làwọn flyers. Kò ń ṣe ọ̀rọ̀ flag nìkan tàbí bóyá polo, but flyers wa àtàwọn nǹkan tá a bá kọ sínú ẹ̀. Ẹ rí wípé gbogbo nǹkan tá à ń ṣe yìí, a nídìí àwọn flyers báyìí láti fún àwọn èèyàn láwọn eléyìí tí wọ́n kọ nǹkan tó make sense sínú ẹ̀, láti lè fún àwọn èèyàn kán lè understand kí ni nǹkan tá a gbé dání. Ìwọ̀nba lálẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n á gbọ́ àgbọ́yé mọ́ bọ̀. Nígbà tó bá ti fún ọ ní flyers yẹn, tó bá lọ kà, tó ń go through ẹ̀, wọ́n á lè mọ kí ni nǹkan tá à ń sọ. Àtúntò nọ́mbà sí tóbi pé wọ́n lè pè wá èyí tí ó bá yé wọn bẹ̀. But nǹkan tá a kó dání ó kéré jọjọ, àti ìṣe nǹkan débi kankan sìn, gbogbo flyers ti tán. A jẹ́ ní láti béèrè fún nǹkan tó jẹ́ tọ́ wa. Báwo la ṣe fẹ́ ṣe? Ìdí nìyí àti ìdí àti túmọ̀ lélẹ̀ tá a fi ń pe èèyàn wa tẹ wà nílé tí Ọlọ́run kún lọ́wọ́, tí ẹ ní lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ láti ṣe àwọn nǹkan yìí. Àwọn ò sọ pé kẹ́ send owó sí wa o, ẹ lè ṣe kẹ́ send ẹ̀ sí wa láti lè fi gbéṣẹ́ yìí kó lè tẹ̀síwájú ni. Àwọn èèyàn nífẹ̀ẹ́ sí láti gbọ́ nǹkan tá à ń sọ, wọ́n fẹ́ gbọ́ wa, wọ́n ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ nǹkan tá à ń sọ, àmọ́ àwọn nǹkan tá a fẹ́ lò kò sí lọ́wọ́ wa. Ẹ dìde kẹ́ ràn wá lọ́wọ́ láti ṣerú àwọn nǹkan yìí fún wa, láti ṣe àwọn nǹkan yìí fún wa. Ẹ jọ, flyers ó ṣe kókó, ẹ ṣe kẹ́ fi ránṣẹ́ sí wa. Ẹni tó bá láǹfààní àti send owó, ẹ bá kàn sí Ọláyọmí Kóìkì, á mọ bó ṣe máa dọ́dọ̀ wa. Ẹ bá ti kàn sí Ọláyọmí Kóìkì, bójú owó lẹ fẹ́ send sí wa ni, bó jẹ́ àwọn flyers náà lẹ fẹ́ ṣe ni, a sọ pé dandan ni kẹ́ send owó pọ̀, kẹ́ ṣe kẹ́ send ẹ̀ sí wa láti lè fi ṣe kíni, láti lè fi ṣe nǹkan tá à ń ṣe, láti fi jí ìrere fún àwọn èèyàn wa ni. Inú wọn dùn bó ṣe rí wa, wọn àwọn náà wọ́n ń béèrè wípé kí nìkan tá a gbé dání, kí nìkan tá à ń sọ. À ń fẹnu ṣàlàyé fún wọn lóòótọ́, but àwọn nǹkan yìí tó yẹ ká tún máa pínlẹ̀ wọn lọ́wọ́ kò sílẹ̀. Ìyẹn gangan la ní tàbí bẹ́ẹ̀ èèyàn wa sọ̀rọ̀. Ẹ jọ, abẹ̀bẹ̀ ní àṣàkọ iṣẹ́ tá à ń ṣe nílé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ilẹ̀ mọ̀ wípé àti jẹ àti mú nílùú yìí ó hard gan. Even àwọn tí wọ́n ń tẹ́tí gbọ́ wa gan, wọ́n ń fi àsìkò wọn lẹ̀ láti gbọ́ pé kí la gbé dání ni. Tọ́lọ́pọ̀lọpọ̀ fílípù olóṣèlú ni wá, àwa dẹ̀ mọ̀ wípé a kì í ṣòṣèlú, but nǹkan tó máa pè wọn, tó máa pè àwa, tó máa pè ẹ̀yin náà tẹ̀ fi ní gbé sájò, tẹ́ fi lè padà wálé níbi tọ́kàn yín máa ti balẹ̀, òun là ń ṣe káàkiri. So Elédùmarè á ràn yín lọ́wọ́ o. Gbogbo ẹni tí ó ṣàánú yín, tẹ́yìn náà fi lè ṣàánú wa, Ọlọ́run á jẹ́ kó súnmọ́ yín. Wà ní súnmọ́ yín lásán, àfojúrí yín àtúnṣe yín láàánú ni. Ẹ jọ̀ọ́, I need the flyers, I need the sticker, I need the poster. So bó ṣe rí nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn o. Elédùmarè á wà pẹ̀lú wa o.
That's why, my brother, God bless you, sir.
Orílẹ̀-èdè Nàìjíríà ló dàbí òkun sílé. Olóyè pé àwọn sọ fún yín pé ẹ má lọ sọ́dọ̀ àfà, ẹ má lọ sọ́dọ̀ pásítọ̀, ẹ má lọ sọ́dọ̀ babaláwo. Orílẹ̀-èdè Nàìjíríà ló bá ń fà á. Ó ní òjẹ́ lérè fún ìyá yín, Ó ní òjò kẹlẹ̀ jẹun látàárọ̀ dalẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀kọ́ lẹ lómi jẹun lójúmọ́ sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí ò tí bímọ kò ló ń jẹjẹ, ẹni tí ò fẹ́yàwó kò fẹ́yàwó, kò dẹ̀ tí bímọ, ó tún lọ tọrọ owó káàkiri sórílẹ̀-èdè wo èwo nìyẹn? Ẹ̀dẹ̀ fẹ́ tó ìjọba fẹ́ tó sórílẹ̀-èdè yẹn lórí ìgbà tí àwọn èèyàn bá kú tán, ó tó di pé bóyá mọ̀ pé ebi pa àwọn aráàlú àbí bẹ́ẹ̀ kọ́ ni àwọn ò bá ìjọba ìkọ̀kọ̀ jẹ́.
Ìwà mú wọn
Àwọn tí létí ni pé tí bàbá wa náà bá kó òun bẹ́ẹ̀ tó dé náà, gbogbo nǹkan náà máa tún máa wọ́n sí i. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá ó ló lè ṣe, Yorùbá lè sàn ló lè ṣe. Ẹ̀yin náà máa wò, èló là san owó oṣù tẹ́lẹ̀tẹ́lẹ̀, èló là san nísìnyí? Ẹ̀yin náà wá wò, ǹjọ́ la fẹ́ ṣe ìyà. Wọ́n tó gbowó oṣù, wọ́n tó gba ₦30,000 lóṣù, tó ń gba ₦30,000 lówó oṣù, 30,000 ló ń gbà, ó wá lọ ọkọ̀ tún gbó kọ́ọ̀mù lójúmọ́ ₦600. Tó bá sì ₦600 táṣọ oṣù kan, èló lówó salary ẹ fẹ́ ṣẹ́kù? Ó wá sọ pé òun ṣiṣẹ́, òòrówó, òòró jẹjẹ, òòrí mu. Ẹ̀yin náà wá wò ó, ló jẹ́ káwọn sọ wípé Yorùbá lè sọ ló lè ṣe.
Epo fúnra wa. Àwọn bíbí ò sọ lọ́rùn lẹ̀ tó ó ṣe rí nìyẹn.
So Yorùbá lè sọ ló lè ṣe. Ó ní àwọn
Ẹ̀yẹ bá fún òwe, ẹ bá fún òwe yẹn, tract yẹn kéré.
Ẹ bá fún ní àwọn fúláàjì yẹn, ẹ bá ṣàlàyé fún wọn.
Mama, ẹ wá gbà, ẹ wá gbà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn wa ilẹ̀ Yorùbá.
Movement, movement, MOV, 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 MOV.
Ohun ẹ̀yin náà wá wọ ìyá wa sílẹ̀ lẹ́yìn kan ti change ẹ̀ sílẹ̀ síbílẹ̀ lẹ́yìn tó wà bẹ́ẹ̀ náà lọ́dún ló wà bẹ́ẹ̀. Kí ló fà á? Ìjọba Nàìjíríà ni olófin Nàìjíríà wa. Tó orúkọ mi pé Yorùbá lè sọ lórí
Irú eléyìí sì, ó ti bá bí nǹkan bíi 3,500 wá látọjà.
Eléyìí 3,500 tẹ́mi nìkan lè dájẹ́ tán látoko.
Láti oko, Látoko, owó mọ́tò tó bá fi sí 300 ní 200 lórí ẹ̀.
Ẹ̀yin náà wò Kò tẹ́ ẹ̀ jáde fún wa. Ẹ̀yin náà wá wò ó, ṣé báyìí ká ti máa bá a lọ nìyẹn? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ màá tó tún fẹ́ jẹ. Ṣé màá ní 5,000 naira lọ́mú pé fẹ́ lélẹ̀?
Ọlọ́run ló kù tá a máa fi.
Ọlọ́run ẹ wá ẹ wò ó, Ọlọ́run yẹn náà wà láàyè, Ọlọ́run gbọ́ wa, Ọlọ́run sọ fún yín pé òun ní sọ̀kalẹ̀ wá látòkè wa. Àwọn èèyàn báyìí náà la máa ṣe kí ni la máa rántí ra wa. Wọn làwọn máa ń polówó Yorùbá lè sọ fún Àwọn afárá ti Ókè.
Àwọn òfara lẹ́nu kankan. Àwọn òfara nìkan. Oní 2,000 wà.
Oní 2,000.
Oní 2,500 wà.
Ìyẹn náà pọ̀ jù tẹ́lẹ̀ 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 sọ pé ní 300 wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Oní three wà ṣùgbọ́n.
Oní 300 náà wà tẹ́lẹ̀.
Mò ń gbà tó ti jẹ́ pé iye tààrà ló kó.
Òun ni òun náà làbí sọ wípé ìjọba yẹn náà tún nira sí i. Òun làbí sọ wípé Yorùbá lè sọ ló lè ṣe. Yorùbá lè sọ lóògùn ìgbà.
No, no be TikTok o. No be TikTok o. Eh, we stand for Yoruba nation and we stand for Biafra. Free Nnamdi Kanu. Nnamdi Kanu. Free Nnamdi Kanu.
Kí ni ìtumọ̀ yíyà tẹ̀yàwó báyìí?
Ẹ jẹ́ ká dìde fún ilẹ̀ Yorùbá. Pé ìpè tí ilẹ̀ Yorùbá bá pè yín fún. Ìpè tí ilẹ̀ Yorùbá bá pè yín fún. Ọkùnrin tóbìnrin. Ẹ jẹ́ ká jí lójú oorun wa. Ẹ jẹ́ ká jí lójú oorun wa. Ká pèpè fún ilẹ̀ Yorùbá. Kó lè jẹ wá tó wá jẹ. Káwọn àgbẹ̀ wa kán lè lọ sórí oko. Káwọn ọjà wa kán lè tajà bó ṣe wù wọ́n. Ẹ wò ó, ilé ò ṣe dé, ojú ò ṣe jẹ, gbogbo ẹ̀ lè kó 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 kó. Kí ló dé?
Ọ̀yọ̀yọ̀yọ̀.
Orílẹ̀-èdè Yorùbá ó là ń pè.
Ẹ jẹ́ àlàjọ máa padà jáde ní.
Àwọn bàbá wo lè lọ sórí oko mọ́? Kí ló dé? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè wọlé 12 o'clock. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè wọlé 1 o'clock. Ọdún ìta ló fẹ́ rìn. Káwọn Fúlàní má jí wa gbé, kó má pa wá dànù. Kò dẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ ká dìde fún ilẹ̀ Yorùbá.
Àwọn bí ọ̀kadà yẹn pé ẹ pẹ́ pa àwọn ilé kẹsẹ̀ national anthem bí ọ̀kadà àwọn nípa.
Ẹ jẹ́ ká dìde fún ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká dìde fún ilẹ̀ Yorùbá.
Hello?
Junction yẹn ká tọ̀nù ká wá padà tó ká.
Hello?
Àwa Haúsá àti wa sọ̀tà ara wa.
Hello?
Àwa àti Haúsá sọ̀tà ara wa.
Ibo ló wà, ibo ló wà, ibo ló wà, ibo ló wà? Ah.
Bọ̀dá bá tó níjọ́ láti ṣẹ̀.
Ibo?
Òun kálukú máa dájọba tiẹ̀ ṣe.
Ó yá yá yá, wá gbà, wá gbà.
Kó máa ṣèjọba tiẹ̀.
Ẹ bọ̀ kó yá mọ́, mo ti dúró, mo ti dúró, wá gbà. Yá ma. Ẹ sà. Ọmọ pé ìṣe ń bọ̀. Ẹ ọmọọṣẹ́ mi ń bọ̀. Ẹ bá ń fún. Ó gbàgbé lè.
Ó gbàgbé ẹ̀.
Ẹ òun ló ń sáré bọ̀, ó wá gbà.
Ẹ máa lọ.
Òun ló ń bọ̀.
Nígbàkigbà tí ìpè bá táwa ti pè pé ẹ kí gbogbo wa dìde fún ilẹ̀ Yorùbá, ká má sọ pé àwọn kan ní wọn níṣẹ́, because tí gbogbo wa bá dìde lẹ́ẹ̀kan náà, àwọn tó ń kó wa papọ̀ kan lè rí i pé a ti ṣe tán, òun akúrò àti lọ. Àwọn òyìnbó tó kó wa papọ̀, wọ́n ti sọ ìgbà àti àkókò tó yẹ ká lọ. Ẹ wo ní ₦100 àtàmúdání ẹ, wọ́n ti kọ́ síbẹ̀ 1914 to 2014, that's 100 years, pé tó bá ti dìgbà yẹn tá tí bàbá wo bá rọgbọ, ọmọ akú lè lọ bọ̀. Ó ti pé láti 2014, 9 years ago, bọ̀ torí àwọn jẹgúdẹrá yìí, wọn ò lè jẹ́ ká lọ torí nǹkan tó ń jẹ́ ń bẹ̀. Òun la fún wa ń gbé ká dìde, ká kẹ́ bọ̀dì dìde báyìí, ká gbọ́ ìpè kí gbogbo wa dìde, ká wọ́n pé torí àwọn kan náà lè ṣe é, yẹ kí gbogbo wa náà lè ṣe. Ẹ wo àwọn Ìgbò, àwọn Ìgbò náà ń pè fún pé tiwọn kó wá kú dá dúró. Àwọn àti Ìgbò à ń ṣọ̀tá. Tá a bá ṣe general system, òun kà kó máa dá dúró. Ìgbò máa ṣe tiwọn, Haúsá máa ṣe tiwọn. Tá a bá fẹ́ wọlé, wọn á gba visa wọlé, wọn á ṣe business wọn, wọn á lọ. Kò ní sẹ́ ń pa àwọn bàbá wa lórí oko mọ́. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ẹlẹ́wà. Yorùbá lé wọn tí ò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo skul ìjọba ni gbogbo wa lọ bọ̀ nísìnyí kọ́, gbogbo ẹ̀ ti dojú ọwọ́ bàbá wa Awólọ́wọ̀ ti ṣe takuntakun. Ọ̀nà tó ń ti ṣe láti gbà yẹn, ọ̀nà àwọn ọ̀nà yẹn ti wà báyìí. So ẹ jẹ́ ká dìde. Ìpè sí ìtànjí làwọn ń pè fún, ká má tún sún mọ́, ká jí lójú ìran wa, lójú oorun wa, káwa náà dìde. Gbogbo wa tá a rí ipò wa lóníṣẹ́ wà á wò pé kò yẹ kí wọ́n máa lọ báyìí. Òun ni a ní pé ká fi dìde, ká pè àwọn èèyàn, ká pa àwọn èèyàn wa, ká bá wọn sọ̀rọ̀, ká máa yín mú síra wa. Ẹnìkan a ní àgbájọwọ́ la fi sọ̀yà ní Yorùbá wí. Àwọn ògùngùn àwọn kan kò gbẹrú dórí bọ́ tá bá gbọ́ papọ̀ pé ẹ jẹ́ ká dìde, a máa rí pé ó máa ṣe ṣe fún wa. Ẹ má ẹ̀ka wò pé àwọn kan náà lè ṣe, gbogbo wa náà lábẹ́ nǹkan àbẹ́kejì ká lè benefit nǹkan yìí ní ìlú wa Yorùbá. Ìtò sọ fún wàrà àti oyin ni ìlú tó sọ fún wa tọ́lọ́run kẹ́ ni kí wá ló dé ilé ò ṣe gbé nísìnyí, oúnjẹ ò ṣe jẹ sẹ́nu. A sì wà nílùú tọ́lọ́run pé ó fi fún wa lórílẹ̀‐èdè wa.
A tún wá ń jìyà, a tún wá ń travel, a tún wá lọ ṣẹ́rú nílùú jẹ́ pé ẹ̀kan wa máa sìn wá ní. So daddy mi, mummy wa, ẹ jọ, tí pé bá ti tó, ẹ kí gbogbo wa dìde. Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde, ká náà gbóhùn sókè pé orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Kò ń ṣèjà òun bá kú já dúró, akájú máa bára wa ṣe lọ. So oníṣà.
Wọ́n ṣe kò nígbà tí fẹ́ lẹ́nu lẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Tó bẹ́ẹ̀ ni náà bá dákẹ́ ńgbà yẹn, ó lè má di bọ̀ sí i. So gbogbo wa lè ṣe, ẹ má yẹ ká dákẹ́, ẹ jẹ́ ká gbóhùn sókè, ẹ jẹ́ ká pariwo Yorùbá nation, Yorùbá nation.
Koiki Media bring you all closer to your doorstep today being 5th of September 2024. Ẹ̀yin wọn tẹ́ ń wò wá nílé, òun náà nìyẹn, awareness, Yorùbá Nation awareness in Lagos State, in Alimosho Local Government. So fún àǹfààní tẹ́yìn wò wá, dúpẹ́ fún Ọlọ́run tó yẹ ká ṣe léyìí. Ilẹ̀ Yorùbá òun la sọ pé ẹ jẹ́ ká dá dúró. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, a ò nílùú jù báyìí lọ. Ó tún máa di fúlẹ̀ yìí, a tún máa tún ṣe ìmíì tó ń bọ̀ lójú ọ̀nà. So Yorùbá Nation, no going back.
Yorùbá Nation, no going back. Ọlọ́run á gbà fún wa, àní ṣe lásán pẹ̀lú ògbọ́n náà. Gbogbo ẹ̀yà ara ní a ti ń kú ìrọ́jú, àní kú bẹ́ẹ̀, ẹ̀gẹ́ àní kú bẹ́ẹ̀, but àdúrà, àwọn àdúrà kan wà tó yẹ pé àdúrà tí ó lè gbà ni, a kàn máa ń tanra wa ni. Tá bá ní àní kú síbẹ̀, gbogbo àdúrà kan lọ́lọ́run máa ń gbà. Ok, àní kú síbẹ̀, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kú because millions of lives is getting loose. We are losing people every day by day because of the bad situation of the country. Kò sépo, kò síná, kò sí ìlera, kò sí ètò ìtọ́jú gidi fáwọn tó aláìsàn wa. So kidnappers every day and every now and then. Ṣẹ́rí ẹ̀ tí àwọn ẹlòmíì wà tẹ́ pé they will be like, kò sí nǹkan tó kàn mí nínú ọ̀rọ̀ Nàìjíríà yìí. Ok, tí n bá ṣá ti ń jẹ, tí n bá ti ń mu, tí n bá ti ń yó, tí n bá ti ń wà òkè. Tá bá ní kò sí nǹkan tó kàn wá, àwọn ọmọ tàbí kalẹ̀ ńkọ́? Tá bá ní kò sí nǹkan tó kàn wá, àwọn ẹbí wa ńkọ́? Tá bá ní kò sí nǹkan tó kàn wá, àwọn ará wa ńkọ́? Tá bá ní kò sí nǹkan tó kàn wá, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ńkọ́? Kó má dìgbà tí aburú bá padà ṣẹlẹ̀ sí wa ká tó máa sọ pé àwọn èèyàn yìí dẹ̀ sọ tó. Ẹ jẹ́ ká dìde kó gbá ètè ìjà fúnra wa, ká lè gbára wa lẹ̀ lọ́wọ́ àwọn pípọ̀ yìí, torí àwọn bàbá wa lówó lọ́rọ̀ sọ wọ́n ní tó bá yá, àwọn ọmọ tẹ̀tọ̀ fúnra náà máa jà fún ẹ̀tọ́ wọn. Ẹ get, tí kidnapper bá kidnap èèyàn sìn, kò ṣe ẹni tó kidnap yẹn nìkan ló máa ní problem yẹn. Ẹni tó sọ wípé kò sí nǹkan tó kò ó máa kàn torí gbà tó bá padà pè, oníkálukú máa sáré kiri, wọ́n dẹ̀ máa gbóró ẹlòmíì, wọ́n tún padà pa. Tábàdẹ̀ ń pè fún pínpín ìpínyà, ẹ jẹ́ ká pé orílẹ̀-èdè yìí, kò ń ṣe nǹkan tó jẹ́ pé bóyá ogun náà fi ń ṣe. Division is not just by war. There is something we call referendum. Tí referendum yẹn bá wà, tó bá gbé referendum wá, oníkálukú máa lè tẹ̀ka, oníkálukú máa lè dìbò. It's just like election. Nípa a fẹ́ dúró nínú Nàìjíríà, a dúró nínú Nàìjíríà o. So and once the majority carry the vote, a máa pín láyọ̀ àtàlàfíà láì ní kankan. But kí ni reason táwọn olórí wa yóò fi lè gbà pé kó gbé referendum wa? Òun ni pé because tí referendum yẹn bá ti dé, ìjẹkújẹ táwọn jẹ ó ti tán. Tí referendum yẹn bá ti dé, gbogbo corruption ó ti stop. Ok, ẹ imagine nísìn bàbá wa Tinubu, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bu, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣépè fún bí ẹni pé Tinubu ni problem Nàìjíríà. Tinubu kọ́ ni problem Nàìjíríà. Tinubu kọ́ contribute sí problem Nàìjíríà ni. The reason why is that àtìgbà tó ti dá Nàìjíríà, tó ti pè Nàìjíríà ní Nàìjíríà ní Nàìjíríà ò ti dá. Àtìgbà tó ti pè Nàìjíríà ní Nàìjíríà ní Nàìjíríà ò ti dá, tó dẹ̀ lẹ́ẹ̀bà dá láyéláyé táyé máa fi parẹ́. Ẹ get, because tí ìjọba kan bá jẹ lẹ́nìí, a máa fi ìjọba tó jẹ lánàá ni. Ìjọba tó bá dẹ̀ jẹ lọ́la náà, a tún máa fi ìjọba tó máa jẹ lẹ́nìí ni. Bá ṣe pariwo Tinubu ìlú le, ìlú le, ìlú le yìí, if you continue with this one Nigeria of a thing, tẹ́lẹ̀ mi bá tún padà wọbẹ̀, a tún máa sọ pé Tinubu èèyàn dáadáa ni Tinubu, bàbá dáadáa ni Tinubu, just because that's the foundation of the country. Nǹkan tí wọ́n gbé orílẹ̀-èdè yẹn lé lórí nìyẹn. Ok, ìlú le, ìlú le, ìlú le, ìlú le, à ń pariwo, a jáde, àwọn kan la fẹ́ protest, àwọn kan ní kò ní ṣeé ṣe, àwọn kan ló máa ṣeé ṣe. Ẹ kàn jẹ́ ká wo example yìí pé ká ní orí wa nìkan, orí àwa Yorùbá nìkan ni Tinubu ti ń ṣèjọba. Ṣáwọn ọba máa dìde máa lọ gbowó? Ṣáwọn olóró máa sọ wípé kò ní sí protest? Ó dá mi lójú pé fúnra àwọn olóyè yìí, fúnra àwọn ọba yìí, fúnra àwọn olóró yìí náà máa sọ fún Tinubu pé ọmọ àlè ni wọ̀ yìí tó fi ń ṣe wá báyìí lórílẹ̀‐èdè wa. But ìgbà tó yẹ pé just a combination of ethnic groups, so ó máa jẹ́ kí orúkọ bẹ́ẹ̀ máa rí bẹ́ẹ̀.
Tí wọ́n bá lọ́n fẹ́ protest, Yorùbá máa sọ pé Ìgbò fẹ́ bèkó jẹ́ ni, Bọ́lá Haúsá fẹ́ bèkó jẹ́ ni, wọ́n ní kíní kan fẹ́ ṣe kíní kan. But kó jẹ́ pé orí wa nìkan ni Tinubu ti ń ṣèjọba, orí àwa Yorùbá nìkan ni Tinubu ti ń ṣèjọba, òun fúnra rẹ̀ ò ní lè ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ìfẹ́ aráàlú ló máa ṣe. So ẹjọ́ tó lọ́wọ́ Ọlọ́wọ́ á gbà fún gbogbo wa. Ẹ jẹ́ ká ṣe gbogbo kí ni ẹ ká fọwọ́sowọ́pọ̀, ká gbára wa sílẹ̀, torí èní kọ́, torí ọ̀la ni. Àwọn bàbá wa ti ṣe tiwọn, wọ́n ti lọ nìyẹn. Àwa náà ṣe tiwa. Ìgò better, ìgò better kán tó bí wa náà ti pariwo ìgò better. Inú ìgò better làwọn náà tún wá bí wọn sí. Ẹ má ẹ̀kọ́ ọ̀rọ̀ tiwa náà tún wá dé pa, tún máa fi ìgò better yẹn ká wá fi lé ọwọ́ lọ́wọ́. Tílùú bá ti pín, kò sí wàhálà, kò sí dààmú, kò sí jà, kò sí ta. So gbogbo nǹkan máa dìrọ̀rùn fún wa, á ṣe é ṣe fún wa o. Yorùbá Nation.
No going back.
Ọ̀rẹ́ wa bí ẹ bá lọ, wá bínú, afẹ́ bèrè ọ̀pọ̀ ṣọ̀bí méjì mẹ́ta kan lọ́wọ́ ẹgbẹ́ bí lóòótọ́ àwa yìí náà ọmọ Yorùbá ni wá. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ sọ látẹ̀kọ́ kò yí àwa dáadáa. Ìgbà tí ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ sí ìta ìwà balẹ̀ gbọ́rọ̀ ni mo la ṣe rí àwọn kókó díẹ̀ díẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ fún gbogbo àṣẹ lóòótọ́, a rí pé ìjọba Tinubu, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn wípé wọ́n máa fi ìjọba kan ní ìjọba kan ní, a lè rí pé bẹ́ẹ̀ náà ló ti rí bọ̀ láti wà tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lóòótọ́, because ẹlẹ́ẹ̀kan yẹn ní láyé bàbá Awólọ́wọ̀ kò rí báyìí. Ṣe pé abilu pé ayé bàbá Awólọ́wọ̀ gbà yẹn àwa òkè pé tá a bá bẹ̀rẹ̀ sí tọ́ bọ̀, a máa rí pé ìgbésí ayé ìrọ̀rùn ó máa wà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ̀tí bí tá a bá dé sí, a rí pé àti Yorùbá tàwùsá o, sí ìgbésí ayé ìrọ̀rùn kankan fún anybody lè náwó ẹ̀ sókè. So nísìnyí, tó bá tẹ̀ wá gba Yorùbá Nation tẹ́ polówó ẹ̀, tẹ́ pariwo káàkiri báyìí sí o, kí ni àwọn benefit tó tiẹ̀ wá bẹ̀ tí ẹ bìlí pé àwọn aráàlú lè jẹ bẹ́ẹ̀ ní ìjọba ilẹ̀ Yorùbá yẹn ó máa rọ̀ wá lọ́rùn ju irú ìjọba àkókò tá a wà yìí? Afẹ́kẹ́ la ọ̀rọ̀ méjì àbí mẹ́ta ẹ̀kọ́ láyé orí ìtòkè.
Adá fún bàbá wa. Lórí ìtẹ́ béèrè yẹn, ohun tó wà bẹ́ẹ̀ ni pé Ṣẹ́rí, tá a bá ń ṣe àkóso orílẹ̀-èdè ra wa fúnra wa, security máa wà, oúnjẹ máa wà, iná máa wà.
Ní ṣókí.
A máa lè mú àwọn nǹkan tó jẹ́ ọrọ̀ ara wa, a máa fi tún ilé wa ṣe. Kò ní sí pé bóyá nǹkan tí ó jẹ́ ẹ̀tọ́ Yorùbá, wọ́n máa lọ gbé fún Ìgbò, ẹ̀tọ́ Haúsá wọn ní gbé wá sílẹ̀ Yorùbá. Ẹ get? Anybody tó bá fẹ́ wọlé sílẹ̀ Yorùbá, there is something we call neighboring country. Ṣẹ́rí neighboring country yẹn, kò dìgbà tẹ́ bá gba visa kẹ́ tó wọbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe wà yín sìn, mi ní visa Kútọ́nù, mo dẹ̀ lè lọ Kútọ́nù báyìí sìn. It's a neighboring country, but tí n bá wọbẹ̀ yẹn, tí mo mọ̀ pé mi kì í ṣe ọmọ orílẹ̀-èdè yẹn, máa kọ́ṣọ́ ara mi gẹ́gẹ́ bí ẹ̀rẹ́ pé mo mọ̀ pé ilé àjèjì ni mo wà. Òfin wọn ní máa tẹ̀lé, ìwà wọn ní máa tẹ̀lé, àṣà wọn ní máa tẹ̀lé. Ẹ get? So kò ní sí pé bóyá máa rò pé mo tó tán, mo mọ̀ tán, tàbí pé kò sẹ́ni tó máa mú mi. Mo mọ̀ pé tọ́wọ́ fún bá bà mí níbẹ̀ yẹn, wọ́n á bí níbi tí mo ti ṣẹ̀ wá àti di ihun tí mo wá bá tí mo wá ṣe lórílẹ̀‐èdè wọn, wọ́n máa find out. Ẹ wo báwọn yẹn ṣe pọ́n ṣe kidnap àwọn bàbá wa tí wọ́n jẹ́ kán lọ sóko, tí wọ́n jẹ́ kán lọ sódò nísìnyí. Ẹ méjèèjì, àwọn ọmọ àlè Yorùbá náà wà tí wọ́n kidnap, àwọn ọmọ àlè Yorùbá wà tí wọ́n ń jalè. Ẹ get? But tá a bá wo kíní yìí bó ṣe pọ̀ tó yìí, àwọn àtọ̀húnrìn wa ni wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ láwọn àjèjì. Báwo ni wọ́n ṣe ráyè wọlé sórílẹ̀-èdè wa tí wọ́n fi commit gbogbo àwọn atrocity yẹn? Wọ́n ṣe ráyè wọlé ní pé kò sí border tó jẹ́ pé tí Haúsá bá ń bọ̀, wọ́n máa dúró, máa kọ́ sẹ́kẹ̀ pé Haúsá ní kí ló fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá. Tí Ìgbò bá ń bọ̀, kò sí border tó máa ń pé òkè Ìgbò ní kí ló fẹ́ wá ṣe, because we are combined together. Anybody lè wọlé, anybody lè jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kí ní dẹ̀dẹ̀ lẹ́yìn àwọn tó ṣe wọ́n lè gbogbo wọn pẹ́pẹ́ta àtọ̀húnrìn wa ni wọ́n. Wọ́n lè believe pé táwọn bá ti wá, táwọn bá ti ṣe nǹkan táwọn fẹ́ ṣe, àwọn lè jáde padà at any time, because they don't have the means of identification láti fi dá wọn. O ò lè fẹ́ wọlé sí fún tọ́nú nísìnyí, tó bá mú ẹ, they will ask you, "Where's your ID card?" O gbọ́dọ̀ fi ara ẹ hàn pé ọmọ báyìí báyìí ni wọ́n dẹ̀ máa take record ẹ sílẹ̀. Wọ́n sọ wọn pé tí kankan bá wà padà ṣẹlẹ̀, wọ́n padà find out, wọ́n lè trace ẹ through that record. Ẹ get? So ohun tó wà mẹ́lẹ̀, a máa ní security, a máa ní oúnjẹ, a máa ní iná, a máa lè control wa, ẹnu wa tún máa lè kára wa, a máa lè bára wa sọ̀rọ̀. Kò ní dẹ̀ pé bóyá àní gbèdé ara wa, èdè wa a máa gbóra wa yé. Ẹ wo irú ẹ̀sán, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, mo ní ìgbà tí wọ́n náà fẹ́ protest, àwọn kan sọ, àwọn àgbàlagbà Yorùbá kan ní kò ní wáyé. Kí ni reason tó fi ní kò ní wáyé? Ni pé ẹ̀yà mẹ́ta la kó pọ̀. Wọ́n máa pé tí protest ẹ bá wáyé, Ìgbò lè attack Yorùbá, Haúsá lè attack Igbo, you understand? But tó bá yẹ pé àwa ara wa ni, orí wa ni Tinubu ti ń ṣèjọba, bí kò tó ṣe fẹ́ wáyé yẹn, wọ́n máa sọ fún pé ìjọba báyìí báyìí la fẹ́ ṣe bó ṣe wà nìyẹn. Ọlọ́wọ́ gbà fún wa.
Ní ìmọ̀ràn tí ó kàn máa gba Yorùbá ní lóko dé diaspora, orúkọ tèmi ní Oríadé Adébọlá aka Àbúkà, tí gbogbo mọ̀ sí Àbúkà. Ìmọ̀ràn tí máa gbọ́ ọmọ Yorùbá, àjàjà wa tá a wà ní diaspora pátápátá, ni pé ẹ jọ̀ọ́, ẹ lọ fìmọ̀ ṣọ̀kan, torí pé mo rí pé àwa tá a wà lọ́hùn-ún náà àyìn wùwà location 419, that's ìwà Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ìjà àbí owó, ẹ lọ gbé tì. Ẹ jẹ́ ká fi ìfẹ́ bára wa ṣe. Lágbájá kan lé ní kíní kan lọ́la lórí social media, every time ó máa bára yín jà, ó ń fa ìfàsẹ́yìn fún àwa ọ̀dọ́ tí a fẹ́ ṣiṣẹ́ yìí gangan, àwọn ọ̀dọ́ tá a fẹ́ jáde pé kílẹ̀ Yorùbá lè tò. Ó ń fa ìfàsẹ́yìn fún wa. Èyí tá à ń wò lókè àṣà síwájú ẹ nídìí àti máa bára yín jà. That's why ẹ nídìí àti fìmọ̀ ṣọ̀kan. Àti ẹ̀yin media, àwa media pàtàkì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, máyì ká bára wa jà mọ́, nítorí pé nínú tó ń fa ìfàsẹ́yìn náà, media náà pẹ̀lú. Ẹ̀yin bàbá tẹ wá, àbẹ́yẹ̀ tó ń gbé sípò owó ni, àbẹ́yẹ̀ tó ń gbé sípò kíní kan ní, ẹ jọ̀ọ́, ẹ try láti jẹ́ pé ká lè mọ̀ pé ibi tá a fẹ́ gbà lélẹ̀. Ẹ jẹ́ ká ẹ má bára yín ja ìjà kankan. Ó ń affect àwa tá a wà nílé. Ètò pé bóyá ń fún wa lóògùn kan, àwa fi ẹ̀mí wálẹ̀. Àwa tá a wà nílé gangan ni kókó, àwa là ń fojú winá. But mo fẹ́ rọ gbogbo wa níbi tá a wà wípé ìjà láàrin ara wa, lágbájá kan ṣe báyìí, tàmẹ̀dó ṣe báyìí, ẹjọ́ má jẹ́ ká ṣe mọ́. And again, gbogbo ẹgbẹ́ tẹ́lẹ̀wù tẹ́lẹ̀ dálẹ̀, ìsọ̀ kíní kan ni o, gbogbo kíní kan ni, ẹjọ́ ẹ jẹ́ ká dẹyọ kan. Mi ní kó kálukú máa ṣe ẹgbẹ́ o, ẹ jẹ́ ká fẹnu kò ní kí lágbájá bá sọ ní group kan náà ká bá lẹ́nu kejì. Ẹ má sọ pé kíní kan mi fẹ́ bá lágbájá, fẹ́ bá kíní ṣe. Ẹ jọ, gbogbo ẹgbẹ́ tó lè wà nínú tó gbé àjàgbara Yorùbá dání, ẹ jọ, ẹ wà nínú ẹyọ kan, nínú ìṣọ̀kan. Ẹ jẹ́ ká fìfẹ́ lò ká lè rí pé àtẹ̀síwájú. Ẹ jẹ́ ká fi tọmọ Adéyẹmọ kọ́gbọ́n, torí pé ọmọ Adéyẹmọ ó máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ báwa nígbà tí wọ́n wà ní ibù, nígbà tí wọ́n sì ń lè gbogbo ẹ̀yin jẹ́ pé bóyá ẹ̀kàn fẹ́ rí ẹ fẹ́ ya fọ́tò àbí ẹbí ń gba star nù, àwa mọ tí ojú ti rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Àdúrà wa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìrọ̀ fún gbogbo wa nílé lóko, kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan, ká ṣe ìfẹ́ òun ní kókó. Àdúrà wa gbà.
All right, Koiki Media bring the work closer to your doorstep. Today being 5th of September 2024. Ààrí jù báyìí lọ, a dúpẹ́ fún Ọlọ́run tó fún alákòókò yìí láti ká rí àwọn ẹ̀dẹ́n ṣe ní ìpínlẹ̀ Èkó ní Àlímọ̀ṣọ́. Ẹ ṣé gan, Yorùbá Nation, no going back. A máa dá dúró náà ni. So ẹ ṣé gan fẹ́yìn tẹ́ ẹ̀ kó wà nílé. So láìpẹ́ láì jìnnà a tún máa jáde. Láìpẹ́ láì jìnnà máa jáde. So thanks to everyone, thanks to all Koiki Media fans, thanks for staying tuned. We thank you for being there every day, every night. We thank you for supporting Yoruba Nation. We thank you for using your data to stay tuned to support Yoruba Nation. Yoruba Nation, no going back.